Lọ́jọ́ 31 oṣù karùn-ún ọdún 1995, ẹ gbọ́ mi dáadáa o, ọjọ́ 31 oṣù karùn-ún ọdún 1995, ìyún the 31st of May 1995, ó ní gbogbo Nàìjíríà máa mì tìtì nígbà tí àdó olóró, ìyẹn bọ́ǹbù, tó dún nílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara àsìkò yìí, tó sì fọ̀pọ̀ ẹ̀mí ṣòfò, èyí tí púpọ̀ wọn jẹ́ àwọn ọmọdé. Lọ́jọ́ tá à ń wí yìí, níbo lẹ̀yin wà? Níbo lẹ̀yin ń gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn? Àbẹ́yìn ò tí ì dáyé nígbà náà ni? Ọ̀gágun Sani Abacha ní olórí orílẹ̀-èdè nígbà náà. Bẹ́ẹ̀ lọ̀gágun Bàbá Àdàmú Iyam ó jẹ́ gómìnà ológun fún ìpínlẹ̀ Kwara ní ìgbà náà. Ṣá ò, lásìkò tí Abacha ń ṣe ìjọba ẹ̀, tí oríṣiríṣi àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn dìde sí ìjọba ẹ̀ lórí bó ṣe ń fètò ọmọnìyàn dùn àwọn èèyàn àti bí ìjọba ẹ̀ bó ṣe ń pa àwọn tó bá rí bí alátakò, ní ìjọba ọkùnrin onígò dúdú náà, ìyẹn Abacha là ń pè lónígò dúdú o. Ó máa gbé ètò kan kalẹ̀, èèyàn ètò amáyédẹrùn kan sílẹ̀ láti fi tu àwọn ọmọ Nàìjíríà lójú. Ètò tíjọba Abacha gbé kalẹ̀ ni wọ́n ń pè ní Family Support Program, tó sì jẹ́ pé látàrí ètò yìí níjọba Abacha fẹ́ máa ran àwọn ìdílé, pàápàá àwọn tí ìyà ń jẹ àtàwọn obìnrin lọ́wọ́. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ìyàwó Abacha, Alhaja Mariam Abacha, òun ló wà nídìí ètò yìí, tó sì jẹ́ pé gbogbo ìpínlẹ̀ tó wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀‐èdè yìí ni wọ́n máa ń gbé ètò náà lọ. Bí Mary Abacha bá ti fẹ́ gbé ètò amáyédẹrùn yìí lọ sí ìpínlẹ̀ kan, níṣẹ́ làwọn ìjọba arú ìpínlẹ̀ bẹ́ẹ̀ yóò jáde tìlù tìfọn láti wá pàdé ẹ̀, tó sì jẹ́ pé gbàgede tó bá tóbi, pàápàá bíi pápá ìṣeré, ni wọ́n ti máa ń ṣètò ọ̀hún. Ṣá o, lọ́jọ́ 31 oṣù karùn-ún ọdún 1995 tá à ń sọ yìí, tí wọ́n fẹ́ ṣètò Family Support Program ti ìpínlẹ̀ Kwara, ìjọba Kwara ti ń gbáradì láti kí Mariam Abacha káàbọ̀ sí ìpínlẹ̀ wọn. Gbogbo àwọn tó bá ti gbọ́njú lásìkò tá à ń sọ yìí, tí wọ́n sì tún ń gbé ní ìlú Ìlọrin, ló lè rántí pé ariwo àbẹ̀wò Mariam Abacha rinlẹ̀ púpọ̀ nígbà náà, tó sì jẹ́ pé bí wọ́n ṣe ń polongo ẹ̀ nínú àwọn rédíò ni wọ́n tún ń polongo ẹ̀ nínú àwọn ìwé ìròyìn. Ṣé àwọn àgbà kúkú ti ní bí a bá dá ọjọ́, ó di dandan kọjọ́ pé, bí a bá dá oṣù, dandan ni kóṣù náà pé. Ọjọ́ 31 oṣù karùn-ún tá à ń wí yìí, ó mà dé. Bẹ́ẹ̀ ni Mariam Abacha àtàwọn ẹmẹ̀wẹ́ ẹ̀ wọ́n gbé ẹrọ̀pléènì ó di ìlú Ìlọrin o. Mínísítà ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè yìí tó wá láti ìpínlẹ̀ Kwara, ìyẹn Ọ̀gágun Karim Adisa, òun ló ṣe kòkárí ètò lọ́jọ́ tá à ń wí yìí o, nítorí pé òun gan lẹni tó ṣíwájú àwọn èèyàn pàtàkì láti pàdé Mariam ní Ìlọrin. Ṣé ẹ mọ̀ pé bí ààrẹ tàbí ìyàwó ẹ̀ bá ń lọ sí ìpínlẹ̀ lásìkò tá à ń wí yìí, ó di dandan fún mínísítà tó bá wá láti ìpínlẹ̀ náà láti dúró síbẹ̀ láti gbà wọ́n lálejò, kó sì rí dájú pé ohun gbogbo lọ létòlétò. Iṣẹ́ yìí gan ni Ọ̀gágun Karim Adisa ń ṣe, tó sì jẹ́ pé bó ṣe ń sáré lọ sókè ló ń sáré lọ sílẹ̀ láti rí i pé obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí ó gba iyì, kí àbẹ̀wò ẹ̀ sí ìpínlẹ̀ Kwara kó sì tún lárinrin. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tó ń gbádùn abala yìí, ọjọ́ pé ètò bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ làwọn èèyàn retí kí Mariam Abacha dé o. Ṣùgbọ́n ó kù wákàtí péréte tí Mariam yóò dé sí pápá ìṣeré Taiwo Ibrahim Stadium tí wọ́n ti fẹ́ ṣètò ọ̀hún, òun ni ohun tó dá ariwo ńlá sílẹ̀ jákèjádò Nàìjíríà tí ó sì lè pa inú ìtàn Nàìjíríà láìlámàṣẹlẹ̀ o. Níṣe mà ní bọ́ǹbù dún lójijì ní pápá ìṣeré Taiwo Ibrahim o, tó sì pa àwọn èèyàn nípakúpa. Èyí tó wá pa ọ̀pọ̀ èèyàn lẹ́kún jù ni pé àwọn ọmọdé tí wọ́n wá wòran tí wọ́n fẹ́ fún ojú wọn lóúnjẹ ní bọ́ǹbù náà pa jù. Bí Ọ̀gágun Karim Adisa ṣe jẹ́ ológun tó, kò mọ ìgbà tó bú sẹ́kún níta gbangba, tó ń sunkún bí ọmọdé, tó sì ń wòye àwọn tó fẹ́ da ètò náà rú, tí wọ́n fẹ́ fún un lórúkọ burúkú lọ́dọ̀ Abacha àti ìyàwó ẹ̀ tó ń bọ̀. Ohun tó wá jẹ́ kàyéfì fún gbogbo èèyàn lọ́dún tá à ń wí ni pé báwọn èèyàn ṣe ti rò pé ìṣẹ̀lẹ̀ bọ́ǹbù náà kò ní jẹ́ kí ètò náà wáyé tàbí jẹ́ kí Mariam Abacha ṣàbẹ̀wò sí ìlú Ìlọrin mọ́. Níṣẹ́ lobìnrin náà ló tún padà wá o lẹ́yìn wákàtí díẹ̀ tó ṣèfilọ́lẹ̀ ètò ọ̀hún, tó sì padà sí ìlú Àbújá tilẹ̀ agbára orílẹ̀-èdè yìí wà. Ṣùgbọ́n o, kí Mariam tó balẹ̀ sí pápá ìṣeré Ibrahim Taiwo Stadium, òbítíbitì àwọn ẹ̀ṣọ́ ààbò wọ́n ti ya bo bẹ̀, tí wọ́n sì sáré tó gbogbo bẹ̀ ṣe kó tó di pé obìnrin àkọ́kọ́ ní Nàìjíríà náà ó dé síbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba wọn kó àwọn afurasí kan pé àwọn ni wọ́n wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ bọ́ǹbù yìí, ṣùgbọ́n lẹ́yìn ọdún kan àti ààbọ̀ ni wọ́n padà tú wọn sílẹ̀, tí ìwádìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àtàwọn tó wà nídìí ẹ̀ pẹ̀lú ìdí tí wọ́n fi fòbítíbitì ẹ̀mí àwọn aláìṣẹ̀ tí kò dín ní 50, 50 people, ṣòfò kò hàn sẹ́nikẹ́ni lásìkò tá à ń sọ nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ jẹ́ ká tó pàdé lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó ń bọ̀, nígbà tá a tó mú ìṣẹ̀lẹ̀ gbàǹkangbè míì tó ti mì Nàìjíríà títí wá fún yín. Títí dìgbà náà, ebi ò ní pa wá o. Ó dìgbà.